Ẹ kú déédéé ìwòyí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ fẹ́ wa, dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá, dúpẹ́ nítorí pé dídùnnú yín ni kí ọ̀rọ̀ yín kí ó yé wa. A gbàdúrà wákàtí ọ̀wọ̀ yìí pé bá a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín, Olúwa là wá lóye, ẹ ṣí wa níyè. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké, kí ìbùkún tó wà nínú ẹ̀ ó jẹ́ tiwa ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. A ó tẹ̀síwájú lénìí nínú ẹ̀kọ́ tá a ti ń kọ́ ó nípa wípé Ọlọ́run ni aláàbò fún onígbàgbọ́. Òní sì ni ọjọ́ 14 ọjọ́ ajé oṣù kẹta ọdún 2022. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá ní láti rí ọjọ́ òní. Nítorí náà a ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Màá ka àwọn gbólóhùn kan fún wa láti inú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì tòní. Ìyẹn ni ìwé tá a ti ń lò yìí, òun náà ni ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tí à ń lò. Àwa tí àbá tí ìwé yẹn ò bá ti tẹ̀ wá lọ́wọ́, ẹ jẹ́ kí á béèrè fún ìwé yẹn. Fún ọdún 2022 ni ìwé yẹn wà fún. Ó ṣe pàtàkì kí a rí ìwé yẹn gbà ká lè máa fọkàn bá ẹ̀kọ́ tá à ń ṣe lójoojúmọ́ yìí, ká lè máa fọkàn bá lọ. Nítorí náà màá ka àwọn gbólóhùn kan láti ibẹ̀ tó sọ wípé ọ̀nà tí onígbàgbọ́ fi lè lé ìbẹ̀rù jáde kúrò nínú ayé rẹ̀ ni kí a fi ọkàn wa lé ìlérí Ọlọ́run, pàápàá jùlọ èyí tó ní í ṣe pẹ̀lú ààbò. Ìyẹn ni pé oríṣiríṣi àwọn ìlérí Ọlọ́run la lè rí nínú Bíbélì tó ní í ṣe pẹ̀lú ààbò. A ó sì rí wípé tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń gbé inú ènìyàn, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni wípé ṣe rí ọ̀rọ̀ yẹn ni ó máa jáde gbogbo ìgbà tí ìbẹ̀rù bá dé, tí ìfòyà, àwọn nǹkan tó lè mú ìbẹ̀rù dání tó bá wá, àwọn nǹkan tó lè mú ìfòyà dání tó bá wá, àwọn nǹkan tó ń dún mọ̀húrú mọ̀húrú, tó ń dún kòkò mọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú ayé yìí, táwọn nǹkan yẹn bá wá, ara àwọn nǹkan tí ó jẹ́ bí àjẹsára fún onígbàgbọ́, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run, tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run yẹn ni ó dàbí ọ̀págun tó jẹ́ pé yóò dìde nínú ayé wa, tó jẹ́ pé a ó lè rántí wípé báyìí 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 ni ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa nǹkan tí à ń kojú yìí, nípa ìpèníjà ta ní yìí, pé nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa rẹ̀ lélẹ́yìí. Ìdí ẹ̀ òun ni wípé àti ń jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ó gbé inú wa, a gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè láti máa gbé inú wa. Gẹ́gẹ́ mo ń sọ fún wa nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, ọ̀rọ̀ Ọlọ́run ò kì í dédé gbé inú ènìyàn. Èèyàn máa mọ̀ọ́mọ̀ yan àkókò láti sọ wípé màá ka ọ̀rọ̀ Ọlọ́run, màá ka Bíbélì, màá ṣàṣàrò lórí ẹ̀. Nǹkan tó máa ń jẹ́ kọ́rọ̀ Ọlọ́run gbénú ènìyàn nìyẹn o. Kò nǹkan ṣe pé bóyá torí pé à ń lọ sínú ìjọ kan, a máa ń gbọ́ wàásù, Kìrìsìtẹ́nì ni wá, kí ló ń ṣe bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń gbénu ayé ènìyàn yẹn. Bọ́ Ọlọ́run ṣe ń gbénu ayé ènìyàn yẹn mọ̀ọ́mọ̀, nítorí pé oríṣiríṣi àwọn nǹkan tó tiẹ̀ wà láyé lónìí tó jẹ́ wípé yóò fẹ́ gba àkókò mọ́ wa lọ́wọ́. Oríṣiríṣi àwọn nǹkan ló wà lórí ayélujára tó jẹ́ wípé a lè máa gba ìpè, a lè máa wo àwọn bíi Facebook ní o, bíi WhatsApp ní o, oríṣiríṣi àwọn nǹkan táwọn èèyàn tiẹ̀ máa fi ránṣẹ́ sí wa tó jẹ́ pé àwọn nǹkan yẹn ni ó máa gba àkókò wa, tó jẹ́ pé kò ní jẹ́ ká ráàyè yan àkókò kan láàyò wípé mo fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run, mo sì fẹ́ ṣe àṣàrò lórí ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà ẹ má jẹ́ kí a gbá wa lọ pẹ̀lú àwọn nǹkan yẹn. Ẹ jẹ́ ká yan àkókò láàyè, nítorí pé ṣé rí bí ìgbàgbọ́ ṣe máa ń wá gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìfòyà ṣe máa ń wá. Ọ̀nà tí ìgbàgbọ́ ń gbà wá, ó ní ìfòyà náà ń gbà wá. Báwo, ọ̀nà wo ni ìgbàgbọ́ ń gbà wá? Ẹ jẹ́ kí n ka inú ìwé Róòmù. Ẹsẹ̀ kan wà níbẹ̀ tó yẹ pé gbogbo wa mọ̀ bí ẹni mowó. Inú ìwé Róòmù orí 10, màá ka inú ìwé Róòmù orí 10, a ó rí bí ìgbàgbọ́ ṣe máa ń wá. Ṣé rí ìgbàgbọ́ àti ìbẹ̀rù wọ́n jọra wọn gidi gan-an ni. Ó kàn jẹ́ wípé nǹkan ìgbàgbọ́ tí ẹ méjèèjì, nǹkan tèmi tí ẹ máa ń sọ nìyẹn. Tí n bá ń kọ́ àwọn tó jẹ́ kí wọ́n máa ń sọ èdè òyìnbó, mo máa ń sọ fún wọn wípé àti ìgbàgbọ́ o àti ìbẹ̀rù o, nǹkan kan náà méjèèjì. Nǹkan téèyàn kan gbàgbọ́ ló yàtọ̀. Ìgbàgbọ́ ní nǹkan tá a máa ń pè ní ìgbàgbọ́ ni pé kéèyàn ní ìgbẹ́kẹ̀lé nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan tá a ń pè ní ìgbàgbọ́ nìyẹn. Ṣùgbọ́n ìbẹ̀rù ó ní kéèyàn ní ìgbàgbọ́ nínú nǹkan tí Sàtánì sọ, tàbí kéèyàn nínú ìgbàgbọ́ nínú ìdúnkokò, nínú ìfòyà tó ń lọ láyé yìí àti àwọn nǹkan ibi, wípé agbára nǹkan ibi láti ṣe wá léṣe, tàbí agbára, tàbí wípé nǹkan ibi lè ṣẹlẹ̀ sí wa. Ìgbàgbọ́ nínú yẹn ni wọ́n ń pè ní ìbẹ̀rù. A ó rí i pé tí ò bá sí nǹkan kan tí ó dúnkokò, tí ò bá sí nǹkan ibi tó lè ṣẹlẹ̀ tàbí àjálù tàbí ìjàmbá, kò lè sí ìbẹ̀rù. Nítorí náà ìbẹ̀rù jẹ́ irinṣẹ́ Sàtánì ni. Irinṣẹ́ Sàtánì ni ìbẹ̀rù. Ẹ jẹ́ ká ka inú ìwé Róòmù yẹn orí 10, ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 17, ó ní pé ǹjẹ́ nípa gbígbọ́ ni ìgbàgbọ́ ti ń wá, àti gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Báwo ni ìgbàgbọ́ ṣe ń wá? Nípa ọ̀rọ̀ Ọlọ́run. Báwo ni ìbẹ̀rù ṣe ń wá? Nípa gbígbọ́ àwọn nǹkan mìíràn tó yàtọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ rò pé mo fẹ́ sọ pé nípa gbígbọ́ ọ̀rọ̀ Sàtánì? Rárá àti rárá, nítorí wípé Sàtánì ò ní wá bí Sàtánì. Sàtánì ò ní sọ pé èmi rèé o, èmi Sàtánì o, èmi ni mò ń bá yín sọ̀rọ̀. Rárá àti rárá, kò ń ṣe bó ṣe máa ń wá nìyẹn. Kò sí ẹnikẹ́ni tí Sàtánì máa ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àwọn nǹkan náà ló máa ń lò. Ó lè lo ìṣẹ̀lẹ̀ kan, ó lè lo ìjàmbá kan, ó lè lo nǹkan burúkú tó ṣẹlẹ̀ sẹ́lòmíràn láti lè tá bá ti ń gbọ́ àwọn nǹkan yẹn, táwọn náà bá ti wá ń wòye wípé bóyá nǹkan yẹn náà sì lè ṣẹlẹ̀ sẹ́mi náà o, kí ni nǹkan tó máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀? Ìbẹ̀rù ló ń dé yẹn. Ìyẹn ni kí a ti bẹ̀rẹ̀ sí ní ìgbàgbọ́ nínú ìròyìn búburú nìyẹn. Ta ìgbàgbọ́ nínú ìròyìn búburú yẹn náà ń pè ní ìbẹ̀rù. Ìgbàgbọ́ nínú ìròyìn rere tó wà nínú Kristi, ó ní wọ́n ń pè ní ìgbàgbọ́. Ìgbẹ́kẹ̀lé nínú ìròyìn rere tó wà nínú Kristi, ó là ń pè ní ìgbàgbọ́. Nítorí náà, nǹkan tá à ń gbọ́, a gbọ́dọ̀ yí padà tá a bá fẹ́ bẹ̀rù mọ́. Ìbẹ̀rù kò ní í ṣe pẹ̀lú wípé látòní lọ tí mo wá gbọ́ ìwàásù nípa ìbẹ̀rù báyìí, látòní lọ mi ò ní bẹ̀rù mọ́. Rárá àti rárá, kò ní ṣe bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn. Kó tiẹ̀ ká tiẹ̀ tó ká tó ṣẹ́jú pẹ́rẹ́ báyìí, ìbẹ̀rù ó tún ti dé. Nítorí pé kò ń ṣe bí ìbẹ̀rù ṣe ń sá lọ kúrò lọ́kàn èèyàn nìyẹn. Nǹkan tó ń lé ìbẹ̀rù jáde òun ni ìgbàgbọ́. Ìgbàgbọ́ ló ń lé ìbẹ̀rù jáde. Ìbẹ̀rù sí leléyìí, irinṣẹ́ ni lọ́wọ́ Sàtánì. Sàtánì máa ń lo gidigidi gan. Sàtánì fẹ́ràn ẹjẹ́ ẹ tiẹ̀ jẹ́ ká wo inú ìwé Hébérù. Ẹ wo inú ìwé Hébérù orí 2. Ẹ jẹ́ wo inú ìwé Hébérù orí 2. A ó rí bí Sàtánì ṣe máa ń lo, bó ṣe máa ń lo ìbẹ̀rù yẹn. Nítorí náà ìbẹ̀rù ìsojú lásán o, wípé ẹ̀rù kan máa ń bè mí ní sẹ́mọ̀ wípé nínú ilé wa bí wọ́n ṣe bí àwa mọ́ ìbẹ̀rù nìyẹn. Ẹ̀rù máa ń bà wá gidi gan. Kò ń ṣe bó ṣe yẹ kó rí nìyẹn o. Ìbẹ̀rù ń sojú lásán. Sàtánì irinṣẹ́ ni ìbẹ̀rù lọ́wọ́ Sàtánì. Ìwé Hébérù orí 2 ẹsẹ̀ 14, ó sọ fún wa, ó ní pé ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara àti ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni òun náà pẹ̀lú sì ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti ipa ikú pa ẹni tí ó ní agbára ikú, èyí ni Èṣù, kí ó sì lè gba gbogbo àwọn tí ó torí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo. Ó ní pé ẹsẹ̀ 15 yẹn máa tàn ká, ẹsẹ̀ ìyẹn ní ẹsẹ̀ 15, ẹsẹ̀ 15. Ó ní kí ó sì lè gba gbogbo àwọn tí ó torí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo, ayé wọn gbogbo. Ìyẹn ń sọ fún wa wípé nípa ìbẹ̀rù wọ́n wà lábẹ́ ìdè. Ìyẹn ni wípé ìbẹ̀rù ò ń sojú lásán, ìdè ní ìbẹ̀rù. Ó máa ń mú ìdè wá ní ìdè Sàtánì ló máa ń mú wá. Ìbẹ̀rù yìí sílélẹ́yìí kò ṣeé lé jáde àyàfi nípa ìgbàgbọ́. Èèyàn máa ń rọ́pò ìbẹ̀rù ni, èèyàn ò kì í lé ìbẹ̀rù jáde. Kí la fi ń rọ́pò ìbẹ̀rù? Òun náà ní ìgbàgbọ́, ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Bó wá lè yàn ó sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run? Bó láti rí gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn? Ó ní mo ti kà fún wa nínú ìwé Róòmù orí 10 tó sọ fún wa, ó ní wípé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kí nìyẹn ń sọ fún wa? Ó ní wípé nípa gbígbọ́ ló bá ṣe bá ṣe ń gbọ́ Ọlọ́run báyìí, kí ni nǹkan tó ń wá yẹn o? Ìgbàgbọ́. Ìgbàgbọ́ nìyẹn. Ìgbàgbọ́ yín ń ru sókè nípa wípé ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Èèyàn kan wà tó yẹ pé mo ń bá sọ̀rọ̀ lọ́jọ́ kan, ó ti fẹ́ pé bẹ́ẹ̀ ọdún 15 báyìí nísìnyí, mò ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún ni. Ó kàn sọ̀rọ̀ kan fún mi, ó ní pé bẹ́ẹ̀ sì ń wàásù fún mi yẹn, ó ní ìgbàgbọ́ mi sì bẹ̀rẹ̀ sí ru sókè. Bẹ́ẹ̀ bó ṣe yẹ kó máa rí nìyẹn. Bẹ́ẹ̀ sì ń gbọ́ Ọlọ́run yìí, ìgbàgbọ́ yín ń ru sókè nìyẹn. Kí ló ń lọ? Ó ń lé ìbẹ̀rù jáde. Nítorí náà, bàbá ti fẹ́ lé ìbẹ̀rù jáde, kí ni ká ṣe? Ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kéèyàn di ẹni tó jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run, gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ti di bárakú fún, n táwọn olóyìnbó ń pè ní addict. Ó ti di bárakú fún yàn tó jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run, ṣíṣe àṣàrò náà Ọlọ́run ó ti di kòríkòsùn fún yàn. Nǹkan tó ń lé ìbẹ̀rù jáde nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àmín.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.